Security alert, ẹ wò ó, torí ẹ̀yin tẹ máa ń sọ pé gbogbo nǹkan tó bá sọ, irọ́ ni, irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Evidence rèé o. This is Punch. Punch lélẹ̀, Punch lélẹ̀ yìí. Now, ẹ jẹ́ kí n kà nǹkan tó wà ń bẹ̀ fún yín. Kí n tó wá ka nǹkan tó wà ń bẹ̀, ọmọ Yorùbá, èjìrè o, èjìrè o. Báwo lẹnìkan ṣe máa wà ní kọ̀rọ̀ ọdún kan, ká dẹ̀ máa fi wá lọ́kàn balẹ̀ póun gbé adélé bọ̀? Ṣèbẹ́ sọ́pà ti gba country, wọ́n dẹ̀ sì ń pa wá, wọ́n sì jí wa gbé. Another one mi ló tún ṣẹlẹ̀ tí Punch gbé yìí. Kò ń ṣe máa bí ló sọ. Ẹ wò, this is it. Ẹ jẹ́ ká sáfì: kidnapper kpai Kogi pastor after collecting 1 million ransom. Lẹ́yìn tó gba ransom 1 million tán, wọ́n tún pa á. Ah, kábíyèsí Elédùmarè! Ìjọ wo ni wọ́n sì send fídíò kan káàkiri tọ́pa pásítọ̀ kan sínú mọ́tò? Kò ìwọ 3, kò ìwọ 2 days. Now look at this again. A dẹ̀ ń sọ fún yín wípé ẹ jẹ́ kí a jọ sowọ́pọ̀, ẹ jẹ́ ká sowọ́pọ̀ kí gbogbo wa jọ gba orílẹ̀-èdè wa. Ibẹ̀ lẹ́yìn kan torí ìjẹkújẹ tẹ̀ ń jẹ, ẹ lè support òótọ́ ọ̀rọ̀. Gbogbo àwọn nǹkan tí bàbá wa Chief Sunday Igboho rí lélẹ́yìí tí wọ́n fi sọ wípé ẹ jẹ́ ká dá dúró. Bàbá wa Professor Banji Akíntóyè náà sọ bọ̀, kàkà kẹ́yìn èèyàn wa kẹ́ gbárùkù tàwọn bàbá yìí, àbòsílẹ̀ ń fojoojúmọ́ ṣe débi pé àwọn kan tiẹ̀ wá wà nísìnyí tó jẹ́ pé wọn ò fẹ́ ríra wọn láì ṣe mi, látara wípé mo dúró tán, torí èmi ò kí fojú olóore gúngi. Ẹ̀yin tẹ́ ń bínú sí mi, tẹ́ ń attack fídíò mi, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, ẹ ṣé, mo dúpẹ́. Ó yé mi jù, ó yé mi dáadáa sómi ìwọ́rì, torí kò sí bẹ́ẹ̀ láti máa wà láyé tí ó ní ní challenge time. Challenge time tèmi ni mo wà yìí. Ẹ máa challenge mi and that will even make me be more stronger. Ẹ gbọ́ nǹkan tí by Gbenga Odogun, I think is the PRO of Kogi State or so: kidnapper kpai Kogi pastor after collecting 1 million ransom. Lẹ́yìn tí wọ́n ti gbowó tí wọ́n béèrè, wọ́n tún pa pásítọ̀ yẹn. Ara nǹkan tá à ń sọ fẹ́yìn èèyàn wa lélẹ̀ pé ẹ má jẹ́ kó fẹ̀sìn kó wa lẹ́rú. Ẹ wo pásítọ̀ yìí nísìnyí, bóyá Ògún náà ń sìn ilé wọn àbí Ọbàtálá ni wọ́n ń sìn. A máa ń sọ fẹ́yìn èèyàn wa wípé ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ ní ìdáàbòbò ra ẹni. Ọlọ́run ọba ló déwé àtegbò, ó dẹ̀ ní ká lò ó dáadáa, ká lò ó fún ìlera wa. Ó ní ká lò ó fún ìlera wa. Ó yẹ̀ wò nísìn, for example, tó bá jẹ́ pé pásítọ̀ yìí ní ayẹta tàbí tìdíjò tàbí fọ́bọn, ó ṣeéṣe kó má kú. Wọ́n náà gbowó lọ́wọ́ ẹ̀ pé wọ́n tún wá pè sẹ́yìn, bó ṣe kọjú sí wọn báyìí, wọ́n ní wọ́n rọ ní bájínọ́tù. Mo máa kà, ẹ́ máa gbọ́. This is another security alert. Eh? A dẹ̀ ń sọ fún èèyàn wa wípé àwọn ará bíi wọ́n fẹ́ wipe wa tán ni. Ìyẹn lẹ́tí máa mọ̀ pé torí owó kọ́ lọ sí gbé pásítọ̀ yẹn. They just want to wipe us. They want to buy all of us and take over our father's land. Ẹ jẹ́ kí n kà according to Punch newspaper. Wọ́n ní a clergyman with the Evangelical Church Winning All, Pastor David Musa, has been killed, has been kpied by his abductor after collecting 1 million ransom in Kogi State. Lẹ́yìn tí wọ́n gba 1 million lọ́ṣẹ́, tẹ́ bá rántí dáadáa, ilẹ̀ Yorùbá ní Kogi àti Kwara, ṣùgbọ́n àwọn Fúlàní yìí, wọ́n ti fẹ́ gbà mọ́ wa lọ́wọ́. Lẹ́yìn tí wọ́n gba 1 million, after collecting 1 million, they still have the audacity to kill that man. Adé sọ fẹ́ èèyàn wa, ẹ lọ wà ní ìgbáradì, ẹ lọ jẹ̀ǹkú aláta, ẹ jẹwédú, kẹ jàmàlà, ẹ má jẹ́ kẹ́nì kọ̀ọ̀kan.
Máa bu ewọ́ sí yín. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ léyàn nílé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa send fídíò yìí kó lọ káàkiri. Ẹ send ẹ̀ sí gbogbo platform tẹ́ bá wà. Let people know what is going on. Ogun ẹ̀yìn làwọn Fúlàní fi ń já wá. Ah, ẹ jí èèyàn gbé, a man of God, ẹ jí gbé, ẹ bèrè ransom 1 million, wọ́n dẹ̀ fún yín. Wọ́n ní bọ́ ṣe fún wọn ní owó báyìí, táwọn tí wọ́n dẹ̀ wà mú, tí wọ́n dẹ̀ fẹ́ máa lọ báyìí, wọ́n dẹ̀ pè padà. Bí wọ́n dẹ̀ ṣe pè báyìí, wọ́n dẹ̀ wọ̀ bá jiná, wọ́n dẹ̀ wọ̀n bá jiná tù. Bóyá tó bá láyẹta lára, ó lè máa kú. Bóyá tó bá ní tìdíjò, bóyá ó lè máa kú. Bóyá tó bá ní fọ́gbọ́n, ó lè máa kú. Bọ̀ wọ́n fi ẹ̀sìn, wọ́n fi gba ogbó, wọ́n fi gbá ogbó kìíní ìdánù lọ́wọ́ yín. Ìgbà táwọn òyìnbó kọ́kọ́ wá nígbà ayé òun, tó wá bá àwọn bàbá ńlá bàbá wa tó tí wọ́n fẹ́ kó wọn lẹ́rú, ìgbà tí wọ́n kọ́ gbé ogun wá, wọn ò rí dúró tí wọ́n kógun wá sílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ reality ni, táwọn bàbá ńlá bàbá wa tí wọ́n ìtàn tó ń pa fún wa ni, tí a dẹ̀ mọ̀ pé kò sí rọ́ńbẹ̀. Kódà gan bàbá wa Ààrẹ Lájí Abbas, tí wọ́n jẹ́ òpìtàn gbogbo ilẹ̀ Yorùbá káàpàtà, wọ́n máa ń sọ, wọ́n máa ń ròyìn báwọn bàbá ńlá bàbá wa ṣe já lákìkanjú. Wọ́n máa ń ròyìn báwọn bàbá ńlá bàbá wa ṣe dúró tán. No nonsense làwọn bàbá bàbá wa. Fúlàní lè nàbọ́ sí wọn báyìí, kó yìn kó jóun fún ara ẹ̀ ló máa kú. Nígbà ayé ìgbà wọn, gbogbo nǹkan yìí dẹ̀ wà nílẹ̀ Yorùbá, but àwọn ọmọ àlè kan, wọ́n ń fi ẹ̀sìn, wọ́n fi gbadànù lọ́wọ́ wa. Àwọn èèyàn wá wá ń kú bí ẹdìyẹ. Ok, ó ní fídíò kan tí màá mú wá fún yín, tí màá wá ìmáàmù tó ń pè òun nílẹ̀ Haúsá, Fúlàní ni. Ẹnìkan dẹ̀ wà látẹ̀yìn ẹ̀, ó dẹ̀ wá tí ọ̀bẹ bọ̀ lọ́rùn. Ẹsẹ̀kẹsẹ̀ ọ̀bẹ yẹn rọ́ báyìí ni. And these are the people tó wọ́n máa sọ fún yín wípé ẹ má protect ara yín, ẹ Kùránì nìkan ni kẹ́ ṣe, kíní kan kíní kan, Bible nìkan ni kẹ́ tẹ̀lé, kíní kan kíní kan. These are the people that are convincing you guys. Oya now, ẹ máa gbọ́. It was gathered, according to Punch newspaper, it was gathered that the late Pastor Musa, who was abducted on Saturday, November 11, 2023, in Obajana under the Lokoja Local Government Area of Kogi State, was later kpied on Tuesday. Wọ́n ṣe gbé news yẹn jáde ní lánàá. Was later kpied on Tuesday. A member of the church identified as Mary, while narrating how the pastor was kpied, said the pastor went to his farm that ugly day. So his wife was waiting for him to return back home, but she did not see her husband. When night fell, the wife raised the alarm, in which the church members, including residents of the communities, went to his farm to search for him. Àwọn ará church, àwọn ará àdúgbò, àwọn ará alé pẹ̀lú ìyàwó ẹ̀, nígbà tí ìyàwó ẹ̀ pariwo tó pé, "Ẹ gbà mí o, wọ́n ti fẹ́ sọ mí di opó o." Ọkọ òun lọ sí oko láti àárọ̀, ilẹ̀ ló ti ṣú, a ti wà lóru, a ò rí. Ní gbogbo òlú bá kó bíríkótó, wọ́n kó bíríkòtò, wọ́n gbọ̀nà oko lọ. Kí ló wá ṣẹlẹ̀ nínú oko tí wọ́n lọ? Ẹ pín fídíò yẹn, jẹ́ kó lọ viral. Lágbára Ọlọ́run, kẹ́ ìyá àti bàbá mi, ẹni tí nǹkan burúkú máa ṣẹlẹ̀ sí tó fi máa kàn wá, kò ní ṣẹlẹ̀ sí lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ni kò ní ṣẹlẹ̀ sí àwa náà. Ah! Yorùbá, kí là ń ṣe gbogbo eléyìí sí? Kí là ṣe fúnra wa nílẹ̀ Yorùbá yìí? It was then they discovered that the pastor had been jí gbé. The abductor got in touch with the family, demanding 20 million. Ṣé ń gbọ́? Àwọn tí wọ́n jí pásítọ̀ yẹn gbé, Wọ́n demand fún 20 million. Since the church and the family could not raise such amount of money, they pleaded with the ajínigbé and they reduced the ransom to 1 million. Wọ́n gbà láti gba 1 million lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀. Ẹ̀kẹ́jọ má bínú, mú mi ni. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀, wọ́n reduce ẹ̀ sí 1 million. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn? The ajínigbé insisted that when they would be bringing the money, the church should come along with recharge cards, chicken and many alcoholic drinks for their consumption. Two of the church members were sent to deliver the money and the money requested by the Ajinigbes. When they got to the Ajinigbe den, they saw our pastor alive. They now instructed the pastor and the two other church members who brought the money to start going home. Wọ́n ní kó máa lọlé. Lẹ́yìn tó ní kó máa lọlé, kí ló wá ṣẹlẹ̀? Ah, ìyá mi Ayọ̀mídé Adéyẹmọ, mo máa ń gbádùn yín ní gbogbo ìgbà. Kò sígbà tí mo go live báyìí, ẹ kẹ máa join mi ni. Lágbára Ọlọ́run, ẹ ní fọwọ́ yín gbé ọmọ sí, ẹ sì ní gbé ọmọ sí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ̀ ń wò mí káàkiri àgbálá ayé, gbogbo tí ń jẹ́ tọlọ́run, à ní fojú sunkún ara wa. Irọ́ lè ṣùn pa, wọ́n fẹ́ jẹ́ kó sú mi ni. Lágbára Ọlọ́run, kò dẹ̀ ní sú mi, kò ní sú ẹ̀yin tẹ̀ ń wò mí náà, torí pé tí bá wo comment ẹ̀yin èèyàn wa lórí Instagram, lórí TikTok, lórí Facebook, lórí YouTube, káàkiri platform, mo máa ń rí pé máa ń encourage mi pé, "Yes, Masbi, we love you, you can do it, you are the best, you are kìíní kan." Ó máa ń motivate mi. Ẹ̀yin tẹ́ máa ń encourage me positively, ó máa ń fún mi ní joy ju àwọn tó ń criticize, tó ń castigate mi lọ. So I don't care. I only care about the people that keep on encouraging me for my good work for my father's land. Unfortunately, they later called the pastor to come back, and he did as instructed because he knew that there was no way he could run from their. Unfortunately, they later called the pastor to come back, and he did as instructed because he knew that there was no way he could run from their place since his abductors were hiding sophisticated weapons. Were holding, not hiding, I'm sorry about I withdraw that statement. Were holding sophisticated weapons. Ìlú tó lọ́ba tó níjòyè, káwọn Fúlàní kọ́ máa, oh my God, ah, this is crazy. When he was coming back to them, they immediately shot at him and he died on the and he died on the spot. They later brought his lifeless body back to Obajana. Ṣé ń gbọ́? Lẹ́yìn tí wọ́n pa á tán, wọ́n wá gbé òkú ẹ̀ lọ sínú ìlú. Ṣe gbọ́ láyà gan? When they shot at him, he died, he died on the spot. They later brought his lifeless body back to Obajana. The incident has thrown the entire church and community into mourning. It was further learned that the news of the pastor kpied was first broken on the social media platform of the church on Wednesday morning. The short message read, "It is with a heavy heart but in total submission to the will of God." Is that the will of God? Okay. I write to inform you that the abductor of the brother, Pastor Musa David, was kpied have kpied him after collecting a ransom of 1 million last night. Let our prayers be with the family, the church, and the DCC in this trying moment.
The late David was formerly in charge of the ECWA Bishara Ajaokuta. His gruesome kpain has heightened panic among his congregation and the state in general. Meanwhile, the Kogi State Police Command confirmed the incident on Thursday afternoon. Ìyẹn àná, ìyẹn pépà fi gbé jáde tẹ̀fìrí tèmi náà wá kà síta nísìn. The State Police Public Relations Officer, SP Williams Ovie Aya, told our correspondent that the command had begun an investigation into the incident, adding that those behind the kpain will be arrested and prosecuted. Ọmọ ìyá mi, má ẹ̀kọ́ pa ẹ́, àṣírí tó wà bẹ́ẹ̀ nìyẹn. Nísìnyí tó bá mú àwọn tí wọ́n ṣiṣẹ́ ibi yẹn, ẹni tó pa ò lè jí mọ́. This is the more reason why ìwọ gẹ́gẹ́ bí ọmọkùnrin tó fi gbọ́dọ̀ dúró re dó kọlọ́run nìkan ló ń dáyàn sí, ṣùgbọ́n lọ́nà gbọ́dọ̀ gbìyànjú nínú ayé gẹ́gẹ́ bí ọmọkùnrin, o gbọ́dọ̀ dúró tán. Nísìnyí tó bá jẹ́ pé pásítọ̀ yẹn ní àléébá tó ní tìdíjò tàbí fọ́bọn tàbí ayẹta tó ní àwọn nǹkan tó dúró re, bó ṣe ṣe gbòòlà ó máa mú eré bẹ́ẹ̀. Tó bá lè jẹ́ tó ní àléébá lára, wọn ò ní bá wọn á máa lé wọn ò ní bá. Tó bá ń tẹ ojú ẹsẹ̀ mọ́lẹ̀, wọn á máa ṣubú, wọn á máa larí mọ́lẹ̀. Gbogbo àwọn nǹkan yìí lọ́lọ́run fi kẹ́ wa nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwa ara wa náà ní problem ara wa. Ẹ wo pásítọ̀ tí wọ́n pa yìí nísìnyí, ó mà ṣe o. Ìyá ẹ̀ ti di, ìyàwó ẹ̀ ti dopó báyìí, ọmọ ẹ̀ ti dọ́mọ kọ́mọ ẹ̀ ti di aláìní bàbá báyìí, ẹ̀mí tòun náà ti ṣòfò báyìí, just because of the insecurity, the level of insecurity of the country. Eh? Ṣẹ́yìn náà ti wá rí nísìnyí pé màkànmákàn lóye ń kàn kọ́lọ́mọ́ ẹ̀ kíkọ̀ tí ò dá kàn wá. This is one of the reasons why we must all join together, join hand together with our father, Professor Banji Akintoye, and General Actor Chief Dr. Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà. We have to know what we are doing at this moment. Ẹ gbọ́, a ní láti mọ̀ nǹkan tá à ń ṣe lásìkò tá a wà yìí. Ẹ mọ èèyàn tí àwọn ajínigbé ti pa nínú ọdún tí a wà yìí ni. A dẹ̀ ń fojú sọ, à ń fi mú sọ. Ó wá ní kankan tó tẹ̀ wá ṣẹlẹ̀ nísìnyí. Àwọn Fúlàní yìí, wọ́n ti wá da àwọn èèyàn sí Yorùbá Nation platform débi pé ta bá ń ṣe program, ta bá pariwo òkè nísìnyí báyìí, kí irú tí mo ṣe nísìnyí pẹ̀lú pé mo tún ṣó newspaper tó gbé, àtúnṣe máa láwọn ọmọ àlè tó máa sọ pé fake news ni. Wọ́n ti dà wọn kan sáàrin wa tó jẹ́ wípé tó bá jẹ́ ta bá gbé nǹkan mìíràn kan ní sọ̀rọ̀, but ta bá gbé ọ̀rọ̀ security, bóyá àwọn Fúlàní jíyàn gbé, wọ́n pààyàn, wọ́n sì gbá wọ́n sàwọn, wọ́n á máa attack program yẹn pé fake news ni, so that kó má bàa sí attention public níbẹ̀, káwọn daddy wọn, káwọn ẹ̀gbọ́n wọn lè máa iṣẹ́ ibi tó ń ṣe lọ. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká la ojú wa o. It is time we know what we are doing, because ogun ló ń jalè Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí o. Mi ní parọ́ fún yín o, ogun ń jalè Yorùbá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Ogun ẹ̀yìn ó ń jalè Yorùbá o. Tó bá sọ pé ogun ń jalè Yorùbá, olùgbà tó bá pa ogun yẹn at the same time o, it is called ethnic cleansing. Tó bá dẹ̀ fẹ́ ṣe ethnic cleansing, ẹyọ kọ̀ọ̀kan ló máa pa àwọn ọmọ ìlú débi pé ẹ̀ ní fura kó ogun ló fẹ́ jà. Tó bá ti wá kú díẹ̀ kọ̀ọ̀kan ayé tó, wọ́n á ṣẹ̀ wá come out openly. Ẹ má jẹ́ ká jẹ́ kó dé level yẹn kí a tó dìde o. Bàbá wa ṣe Sunday Igboho ti gbìyànjú, ẹ jẹ́ káwa náà kún wọn lọ́wọ́ o. Gbogbo àwa táwọn pariwo Sunday Igboho 1 million wà, Sunday Igboho 10 million wà, a ò máa rẹ́ nìkankan báyìí lẹ́yìn àwọn kọ̀ọ̀kan tó dúró ti bàbá wa tí wọ́n dúró tán pé ojú ò gbọdọ̀ tí ilẹ̀ Yorùbá.
Ẹ jẹ́ ká jára wa o, ẹ jẹ́ á jára wa o, káwọn ará bíi má pa wá tán o. Ẹ má jẹ́ káwọn ará bíi pa wá tán o. Káwọn ará bíi yóò wá bá wa ṣeré o. Àwa là ń fọwọ́ kékeré mú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Káwọn bá wa ọ̀hún bá wa mú àkàlàmágbó, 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 àkàlàmágbó. Bàbá mi àkàlàmágbó, mo kí yín o, mo kí yín. Mi fojú pa yín rẹ́ o bàbá, mo kí yín.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí wọ̀ láìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí àwọn ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o. Ló ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo èyí tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi ńlá Aula Bitter Tea nìkẹ́ ìgbìmọ̀ o. Gbogbo èyí tẹ́ wà ní Manchester láti rí egbògi ńlá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigeria's nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi ńlá Aula Bitter Tea, ewé àti gbọ̀ngàn péré wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ̀yin tí ẹ bá ní stroke, heart problem, liver problem, kidney problem, prostate problem, ẹ pè Láàólà Bitter Tea, ẹ pè wọ́n sórí WhatsApp number wọn nìkan. Ìwọ tó bá yẹ pé nǹkan ọmọkùnrin yẹn kéré, tó lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀, ìwọ tó lè handle madam, tó lè múnú madam dùn, tó lè pẹ́ lórí ẹ̀, pè Láàólà Bitter Tea sórí 08026265000, 08026265000. Bàbá mi àkàlàmàgbẹ́, má bínú, mo wà lórí program gbà tẹ pé.